Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu báríkà. Èyí lorin ayọ̀, orin ọpẹ́, orin ìdùnnú tí gbogbo olólùfẹ́ pásítọ̀ ìjọ Àgbàlá Gabriel ti bẹnu o. Ìyẹn olùdásílẹ̀ ìjọ Àgbàlá Gabriel, Pásítọ̀ Adémọlá Amusan, tí wọ́n ti bẹnu, tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè, tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùà eléyìí tó ṣe ojú àánú, tó ṣàánú fún Pásítọ̀ Àgbàlá Gabriel nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n fi àmì ẹ̀yẹ aṣojú àlàáfíà nílànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n fi dá Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́lá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àṣọ Ọlọ́run Olódùmarè, aṣọ́bọ oníṣẹ́ àrà ni, àṣọ́bọ oníṣẹ́ ìyanu ni. Àmì ẹ̀yẹ yìí ni wọ́n gbé lé Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ kàṣàgbà, eléyìí tí wọ́n ti pèsè sílẹ̀ láti ìparí ọdún tó kọjá ní December 2023, lákòókò tí Pásítọ̀ Àgbàlá Gabriel wà nírìn àjò lókè òkun. Àmì ẹ̀yẹ ọ̀hún náà ló mà tẹ́wọ́ gbà lẹ́ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ, lẹ́yìn náà sì bá Pásítọ̀ Àgbàlá Gabriel kẹjá jọba àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
We postponed the program to November 30th to celebrate the Oyo State. The world celebrate their own 21st of September, which we also mark it. But by November 30th, we celebrate, we bring it a kind of, we make it to become our home for your state International Peace Day celebration, which His Excellency Engineer Seyi Makinde approved for us to celebrate, and we did and celebrate. And in the course of meeting here in this office, the committee put us together and believe that we need to celebrate and recognize people who have been doing good to three religion in the state. They gather their religion, they help people, they don't mind their faces, their skin. So ìyẹn ló wá mú wa pé okay, orúkọ àwọn la fẹ́ mú. But I'm one of your followers. I follow all your programs and I felt that, oh, this man tó ń ran àwọn èèyàn lọ́wọ́ láì wo ẹ̀sìn, láì wo àwọ̀, láì wo ibi tó ti wá, and you don't even mind their background, and you are helping them. So we did feel to give you an ambassador of peace of your state, which is last year, 30th of November, which we did House of Chiefs at the Secretariat, the Agodi, Ibadan here. And it was a team of caliber people that were present in that meeting. It was a massive meeting. We gave award to Oriyomi Hamzat as ambassador of peace for your state for Muslim wing. Then we gave award to Awosika of traditional religion wings. And we did feel that in the Christian circle, we give award also in absentia to Agbala Gabriel and Ademola Amusan. We were expecting you, people are eager, the mass, àwọn ẹ̀dá ìwọ̀n sí wọn gbà Ademola máa wálé ní àwọn máa lé ní èrò pọ̀ gan pé both gallery and everywhere fill up. In fact, we have over, no, especially at the outside, people are waiting.
Last year, is it last year?
But lo and behold, Yeah, last year, 30th of November.
November, yeah.
We were outside the continent, Canada, or there and there. I even follow your program.
And also UK lalo.
UK. I follow your program in UK when you arrive and everything. I follow the program. So we felt that this man God has sent, in every generation there's always a Joseph that will deliver their people.
Yes.
Because some people are in slavery and they needed a deliverer. It took Joseph to take them to that land, and by the grace of God, they were there for years until Pharaoh did not know Joseph came on throne. They were enjoying the land. And that's what they call Goshen. Because they were enjoying the land, they were grazing, they were, in fact, their farming, their produce was one of the best in the land of Egypt. Àgbà ewu làwọn ẹni yìí gan. Lọ́ba gbẹ tomato, ó máa wù gbọ́ngbẹ́ lé yóò wù. So people felt that these are people of God, or they are people of God. So, and God has raised us a Joseph of our time in Oyo State.
Thank you, sir.
And you happen to reside in Oyo State, even precisely Egbeda local government. I've been your place before. You don't know? I've been your place before. So I've done my findings. I've gone round into Gbogbo tó ṣẹlẹ̀, even your place, I've been there. You don't know that I've been there. And we discovered that your type is not common. And think about looks, there will not be opposition. I've never seen anyone that does that that will not have opposition. Daniel did good thing to the land. And despite the good deed of Daniel, there are men that still said, why Daniel will pray to his gods? He did not pray to our own God. They still Crucify Daniel pẹ̀lú gbogbo nǹkan dára tó ṣe fún ìlú wọn, tó ń gbàdúrà fún ìlú kálàfíà ìjọba gbẹ. And because of the wisdom of God in Daniel's life, he was able to serve generation of kings. Wọ́n kàn sí àwọn ọba yẹn because wọ́n rí potential ní Daniel. So God have raised you as a Joseph, as a Daniel of our time. Don't give up. We are here to encourage you. We are here as a government of your state, government of your state, to encourage you that the good work you are doing for our people in your state, don't stop it. Out of thousands, you know this story very well. You are a preacher. I was a preacher, as a reverend minister for that matter. You know that out of people that Jesus healed, out of 10, only one that came back to life. You know, Jesus give up. But there's a message God wants us to learn from them. That's why you are doing good to people. Don't I'm worried. You need people give up on what you are doing.
Yes, sir.
There's a purpose why God called you.
Yes,
There's a reason. There's nothing happened by accident. Nothing happened by chance. Nothing happened by luck.
Yes.
Ohun kan ṣe pẹ̀lú àkóso àti ìṣẹ̀lẹ̀ tó lọ sí máa yé.
Yes, sir.
Tọ́lọ́ bá gbé yàn kalẹ̀ fún iṣẹ́ kan, ó ní ìlú gbé kalẹ̀.
Yes.
Ìdí yẹn gangan ni. Tẹ bá wo ìtàn ìgbà tí David lọ sí ojú ogun, nobody recognized that David. Ó lọ láti lọ fáwọn ẹgbẹ́ ẹ̀ lóúnjẹ. Gbà tí ò sí ẹ̀ lẹ́mọ́ ni o. Kò ní kan David. Táwọn ní ká pè kò ní kan David pé ló bá gbóúnjẹ lọ. Wọ́n tiẹ̀ wò wá gbé wá ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́ á débẹ̀. Wọ́n á rí pé òmìnira kan wà tó ń dà wọ́n láàmú pé ta ni Ọlọ́run gan ní Ísírẹ́lì. And David said, "Who is that man to fight the God of Israel? No, I will dare him." He said, kò wá nídìí bí?
Yes, sir.
Ṣé kò wá ní tí bàbá fi pé wá gbóúnjẹ wá lásìkò yìí? Ó nídìí náà. There's a reason why God raised you at this time. And nǹkan tó wọ́n ní pé irú Ọlọ́run ni ò sí lóyún àpọ̀.
Hey.
Tẹ bá lẹ̀ ṣe mọ́, Ọlọ́run á raise 1,000. Tẹ bá rántí Elijah, ó ní, "I'm the only prophet that remain in the whole land.
Yes, sir.
No one again." 7,000, because they are still have 7,000 prophets have not bowed.
Yes, sir. Yes, sir.
So in this course, I want to just see it as a part of what God wants you to pass through. With that story, there won't be glory.
Yes, sir.
This is your story, sir.
Yes, sir.
Behind every story, there's always a mighty glory. Ìtàn agbọ́dọ̀ kọ ìtàn ká tó rí ògo.
Yes.
Tí ò bá sílẹ̀ kò sóko. So, and I'm extending this greeting also from the body of Christ in Oyo State, the Colonel Retired Apostle Akinyemiji Joshua, the chairman of CAN in Oyo State, sent his word yesterday. He called me on phone and he said, I should extend his word to you, that is interested in the case. He have received call from diaspora, he have received call from people that what is the body of Christ doing on this issue? And I said to them, I have already invited you that we know what is happening and we want to encourage you and strengthen you.